Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Gbogbo ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Torí aṣíwájú la ṣe wá bí. Pẹ̀lú Jíde BOS la ṣe wá bí. Àsìkò òṣèlú má ti bẹ̀rẹ̀ àpárá bí. Ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀. Ló ṣe mú ẹ̀fọ́ lọ́tọ̀ àìlè àgbẹ̀. Mo ti sọ lẹ́kọ̀ọ́ o, tí Lagos tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èmi la fi lọ́lẹ̀ lóbi tí Nàìjíríà torí aṣíwájú. Mo kí gbogbo lórí pátápátá. Olúwayé mi ní ìfojì gbogbo lórí mo kí. Ìgbàwọ́ ètò yìí. Ètò tí Nàìjíríà ni o. Lábẹ́ Mark Management Committee, Lagos State. Mark Management Committee ní Lagos State. Àìlè Musiliu ọmọ Akin sọ̀rọ̀. Ayédáadé Musiliu olú ọmọ. Ẹ̀sọ́ fẹ́rú pé kó mọ̀ra ẹ̀ lẹ́rú. Ẹni kí wọ́n fà ń mọ̀ wá ẹni wọ́n fà. Ẹni káwọn ará ní kọ́mọ̀ kọ́ lọ́tọ̀ tó ní tó ọ̀tọ̀. Láti dúró lọ́tọ̀ọ̀tọ̀, olú ayé ní ìbùjì arábábí. Ẹ má fọmọ wọ́mọ, Mùsùlùmí Àyìndé. Bẹ́ẹ̀ ni má fọmọ wọ́mọ. Iṣẹ́ ní ìlú kọ́pá Àyìndé Mùsùlùmí. Ọmọ ọmọ jàgàbá mọ́ kí ẹ. Àyìndé, wọ́n máa mọ́rin náà sọ fún gbogbo yín pátápátá. Wípé wọ́n ó pa ọ́. Abúlé iṣẹ́ wa. Chairman committee.
Tinubu 2023 presidential flag off. Program Team Lagos to Nigeria, Team Lagos Nigeria. Program Team Lagos to Nigeria náà ní. Ètò tá a gbé kalẹ̀ torí aṣíwájú. Àkí gbogbo yìí nígbà yìí ìgbà tẹ́ńtẹ́ ń bí. Nínú òṣèlú, àkí representative small doctor, báwo lẹ mọ ọmọ ṣe? Rẹ́sọ̀ 2 minutes. Wọ́n ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ọmọ ìyá àti ìṣàkàrọ̀mọ́ bí ó ṣe ń wá àjọṣe wa náà ní ìgbà ọjọ́. Èèyàn tó bá lọ́yà yàrá yìí láàrin ẹgbẹ́ wa àrọ̀mọ́ bí Team Lagos àti ní Team Nàìjíríà torí aṣíwájú. Bọ́ọ̀bá àtúnṣe ọ̀pọ̀ àtúnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà lẹ́bọ̀. Aṣíwájú àkànbí ọlọ́túnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà lẹ́bọ̀. Bọ́ọ̀ kú yọ̀pọ̀ wọ́n ẹ̀jẹ̀ wọ́n. Lọ́wọ́ yàrá àjẹ́. Ó sọ́kè yẹlẹ wọ́n. Gbogbo ìlú ayé alákọ̀ọ́bí aṣíwájú. Bẹ́tí bá ti dúró, Àyìndé ní bọ́lá o. Jẹ́sẹ̀ kẹ̀ṣẹ́ wa náà ń bọ́ lé. Ibikíbi tó bá wà. Bó ṣe Àbújá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kánò ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kàdúná ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Sókótó ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kàtsínà ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Jìgáwá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Bauchi ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kàdúná ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe bá wà ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kẹ́bí ṣá ló bá wà ṣe.
Sùúrù lè ṣe ìránṣẹ́ pẹ́. Ìbejì lè fi ṣe ìránṣẹ́ bí. Oṣòdì sọ̀rọ̀ ṣe ìránṣẹ́ pẹ́. Yàrá ògùn tó mẹ́ta ṣe ìránṣẹ́ pẹ́. Orílẹ̀ èdè ṣe ìránṣẹ́ wá. Ìjọba pàṣẹ ṣe ìránṣẹ́ wá. Bákan náà, ọjí bàbá ṣe ọba ṣe pẹ́. Ẹ̀yin tó bí bàbá ṣe ìránṣẹ́ pẹ́. Àwọn ọmọ akínsọ̀yà ṣe ìránṣẹ́ pẹ́. Aláwọ̀ nílẹ̀. Aláwọ̀ nílẹ̀. Àbíkọ́ aláwọ̀ nílẹ̀. Tinubu lè mú bọ̀, Afẹ́nifẹ́re. Aṣíwájú lè mí bọ̀, Àkànbí lè mí bọ̀. Tinubu lè mí bọ̀. Láti Àkànbí lè mí bọ̀. Àkànbí kò tọ̀nà ẹ̀kọ́ sọ báwo lè aṣíwájú. Ẹni bá àrùn ló léwu o. Àkànbí kíní kan ò lè ṣe. Aṣíwájú kíní kan ò lè ṣe. Gbogbo ẹ̀ẹ́dọ́n sọ. Kíní kan ò lè ṣe. Gbogbo kíní kan ò lè ṣe. Sọ́yìn àní kíní kan ò lè ṣe. Jọba gbogbo Mushin kíní kan ò lè ṣe. Fún gbogbo fún bàbá yìí ṣe.
Thank you very much.
Mustapha mi ṣe. Létí mi. Adékúnlé mi ṣe. Àwọn ìgbà jùlọ jùṣẹ̀. Ajagun bàbá mi ṣe kò tàbá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ spectator òkúra. Ẹ fara balẹ̀. Ìlú mẹ́ta làwọn ṣe ń bí. Àwọn sọ̀rọ̀ òṣèlú. Àwọn apájà aṣíwájú. Àwọn àtàbà Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú. Àwọn àbá Lagos Park Monitoring Committee Chief Nigeria araba ń bí. Olúwayé mi ìfújì nítorí aṣíwájú. Àkànbí àdé, Àkànbí àdé. Aṣíwájú làwọn ta. Àkànbí àdé. Ọjà tọ́lọ́run ti fèrè sí. Àkànbí ó ṣàlà àwọn ta. Àkànbí. Thank you, thank you.
Thank you so much. I'd like to recognize and welcome the
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV